Àjò mi, ìwọ ló yẹ, dákun tọ́ mi sọ́nà o. N kò lẹ́nìkan bí kò ṣe wọ́, kábíyèsí àfinimọ̀nà o. Mo wólẹ̀, mo bẹ̀bẹ̀ pé kó wá fàyè mi dára ire. Odò dá wá fi mí dára, ó ọba ọ̀run. Ara ire ní kò fi mí dá. Mi ò fẹ́ sọkún mọ́, mi ò fẹ́ ké mọ́, mi ò fẹ́ lẹ́kẹ̀ òṣè. Láyé mo wá o, ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run wa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh, yeah, ọba mi o. Oh, yeah, oh. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun bà mí o. Ìwọ lọ́ba tó mọ ohun gbogbo fàyè mi.
Dàpọ̀.
Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh, yeah, ọba mi o. Oh, yeah, oh. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun bà mí o. Ìwọ lọ́ba tó mọ ohun gbogbo fàyè mi dára ire rẹ̀. Óyè ọ́, óyè ọ́ o.
Ó yé pariwo arábìnrin.
Fàyè mi dára ire o.
Oh, ah, ọkọ mi, ọkọ mi ṣàlàáfíà. Báwo ni o? Ah, kí ló tún ṣe ẹ́ lọ́wọ́? Kí ló dé tó ń ṣe báyìí? Oh my! Look at that! Dàpọ̀, ah, Dàpọ̀ ti propose yẹ. Oh! Congratulations, my baby.
Oh my goodness, this is lovely.
Oh, so I have a wedding to plan, oh. Kí ni?
Old cargo, èwo ni you have a wedding to plan.
Èmi ńkọ́?
Èmi nìyá ìyàwó.
Ẹ wo, èmi gangan ni màá plan wedding.
Gbẹgbẹgbẹ, jẹ́ kí n gbọ́ràn.
Mom.
Wò ó jàre ọkọ mi, gbàgbọ́n bá ẹ sọ̀rọ̀. Ẹ̀ sọ àwọn ọ̀rẹ́ mi náà máa bá mi ṣe wedding ọmọ mi báyìí.
Hey!
Oh, I'm so happy. God bless you.
Call all over my I need to start planning for this wedding.
Sọ fún Dàpọ̀ pé mo ní kó wá rí mi ní kíá kíá kíá.
Kíákíá, wọ́n ti fẹ́ rí yín.
Jọ̀ọ́ ọkọ mi, ah, inú mi dùn o. Ah! Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ o.
Àmín.
Ayọ̀ ló máa bá ń bẹ̀ o.
Amen.
Ẹ́n, ọkàn á máa balẹ̀ níbẹ̀ ní lágbára Èdùmàrè.
Hey, I can't wait to see this. Ẹ wo bó ṣe ń bling.
Kò jẹ́ ń gbọ́ràn gbà lọ́bẹ̀ ẹ̀gbọ́n ẹ̀, kò jẹ́ ń gbọ́ràn, ó yá gbà bẹ́gbọ́n ẹ̀ sọ̀rọ̀.
Ó ń bling, ó ń bling, ó ń bling. Hey!
Olúwo ṣe ẹ rí orí mi, ẹlẹ́dàá mi ó ṣeun.
Whiting in the waiting.
Man, that was good. Baby, kí ló ṣẹlẹ̀ now?
Kò sí nǹkan kan.
Come on now. We just finished making love. You know, ó yẹ ká máa cuddle, ká máa, you know. Oh.
Dàpọ̀,
Mm?
I've told you times without number. I don't like sex. I just have it because you want to. Oh, no. Babe. Baby. I didn't mean to hurt you. I'm sorry.
See, babe, I don't like how you behave during and after sex. Come on now, you make me feel.
Àní kò má bínú. Má bínú ọkọ mi. Ó ṣáà mọ bó ṣe bá mi. Ó mọ̀ now. I don't have any prior knowledge of sex. It's just a few times you and I have had it. Má bínú. Maybe. Hey, baby. Say, remember you just made me smile. I got you. Sorry now, má bínú. Come to mommy.
For real now, you can't do this all the time.
Come to mommy. Hey.
No, I love you, right?
I love you too. Mm. So, baby.
You know, when I marry you, I give birth to 200 children. Ṣé kò ṣe òun gébù ni mo gbọ́ yẹn?
Yeah, èmi náà ń gbọ́, but you know it's usually loud anytime he's on phone.
Mo gbọ́ yẹn loud kan.
Tó máa máa pariwo. So, baby.
What I was saying is that, you know, 200 children again.
You open this otherwise.
Baby, just,
Baby.
just hold on, just hold on, Jesus Christ, Jesus Christ, Jesus
Baby, don't go.
Christ. Just hold on, hold on.
Baby, don't go, don't go, don't go.
Put it.
Yeah. Oh.
Lẹ́ni ilé mi tó bẹ́ẹ̀.
Kí ló dé tó ṣílẹ̀kùn dá mi lóhùn?
Mo ń sùn tẹ́lẹ̀ ní, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ó ṣe máa máa sùn. Àwọn fuck up. Ó fuck up gan. Àwọn big boys òkè. Ṣé fẹ́ máa bá drag mi?
Àwọn òbí mi dà. Àwọn àwọn òbí mi, ẹ jọ̀ọ́.
Anyway, wo mi dáadáa. Àti bí wàá báyìí lálejò báyìí.
Ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀.
Iṣẹ́ ajé ni èmi àtàwọn boys mi á wá ṣe. Àbó láìkùn.
Mo like yín bàjẹ́.
Anyway, gbogbo nǹkan tó ń jẹ́ owó nínú ilé pátápátá, ìwọ ni kò kó jáde.
Gbogbo ẹ̀ bá ti bàjẹ́, ẹ jọ̀ọ́, kò sówó nílé yìí, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Mo ní kó wọlé, aṣọ ògbọ́ ni, ó fẹ́ kí o ní mò ń sùn, ó ti ń jẹ́ kí n máa kanra.
Ẹ má bínú.
Ó ti ń jẹ́ kí n máa kanra náà.
Ẹ jọ̀ọ́.
Kò sẹ́ni tàbí.
Kò sówó kankan lè yí, ẹ jọ̀ọ́.
O, òun ṣàlàyé fún mi sìn wípé tí àwọn boys mi tó bá ransack inú ilé, wọn ò lè rí nǹkan kan kó jáde. Oh, I am promising you. Tí wọ́n bá mú dime jáde níbí báyìí, I will not hesitate to kill you. Yes.
Slowly. You fast, you die. You slow, you die. Move!
Hey, Mr. Man, gently. You're the man, I'm a man. So take it easy, okay?
This is good.
On your knee! Get down! Bastard. Where are the gods? So where are the gods?
On your feet. Don't mess with me.
Delicious.
And follow my instruction.
Wow. Very, very delicious. On your nail. What's that? Are you kidding me? Are you guys kidding?
Wow. This is good. Ó dùn kẹ̀.
Very, very delicious.
Up, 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 up. Just
What are you
move it. Move it. Move it.
I don't want to hear anything from you, okay?
I'm pressed. I'm pressed.
Stand up.
I'm pressed.
I said stand up. If you move faster, you are gone. Move. I said move. Slowly. If you move faster, you are a dead man. Open the door. Move. I said move.
Yes, sir.
No breathing space.
Wow. Come on, come on, come on, sit down. Come on, sit down. Wow. Sit down, sit down. Sit down. Relax. Fẹ̀yìntì, fẹ̀yìntì again. Fine girl. Mo ní kò fẹ̀yìntì. Fẹ̀yìntì. What is that your name again? Oh, boy.
Kí lorúkọ ẹ̀? Gébú. O fuck up now, Gébú. No, ó yẹ kí wọ́n fún ara ẹ mọ̀ kó tó fuck up. Ó kò lè yẹ kó máa ṣe bẹ́ẹ̀. Ó dùn mí, ó dùn mí. Tó bá jẹ́ kí inú bí mi, ó yẹ kí n pa ẹ́ bẹ́ẹ̀.
Ah! Abeg.
Ó bá ti sọ fún mi wípé ọ̀gá ẹnìkan kọ́ ló wà nílé náà.
Mi ò mọ̀gbà tí màdàmú wọlé. I don't know where she enter. Abeg you, don't give you.
Mo wo tọlọ́run mẹ́ lára ni o. Tí ẹ kọ́ ni mo lé wá bílẹ̀ ni. Ẹlẹ̀ wà see freshness. See freshness. Anyway, you are not my type. You are not my type. You are not my type. Kọ́kọ́ fún mi nínú ìgbọ̀wọ́ ẹ̀. Fún mi nínú ìgbọ̀wọ́ ẹ̀. Give it to me. Although you are not my type. Sáré nà báyìí.
Please, take the gold, the money, everything, please.
Ó lè sọ fàlàyé kó dákẹ́ náà. Not side! Ṣé o gbọ́ ni? Má bínú pé mo pariwo mọ́ ẹ̀ náà. Ẹ̀yà sáré náà. Ẹ ṣe dáadáa, ṣe dáadáa. Oh, nice.
Please.
O kì í ṣe type mi, but nevertheless, ta ló ní interest? Hmm? Anybody? Anybody? Oh, guy. This is your first trip now. Come and enjoy something.
Chiefo, àwọn people yìí àti gba gold lọ́wọ́ wọn náà. Àti gbówó tá a fẹ́ gbà lọ́wọ́ wọn.
So,
Ká ṣe wọ́n lẹ̀ náà, ká ṣe wọ́n lẹ̀.
ó fẹ́ máa take pity on our nìyẹn o.
Kind of.
Oh my God, that's good. So mo pé tó bá jẹ́ kí inú bí mi sísìn, màá dẹ̀ make sure wípé everybody tó wà níbí, including the gate man, ló máa jẹ́ṣẹ́ baby. Yes, màá tún force ẹ̀ kó tún jẹ́ṣẹ́.
Ah, Chiefo, why?
Mo kàn lẹ́nu méjèèjì. A or B? Ah, okay. Ọmọge, bóyá tán. Ó ti ń rí wájú. Dojú délẹ̀. Ẹ ò yọwọ́ ẹ̀yìn ẹ̀. Ẹ o ti get ẹ̀. Ọkọ ìyàwó. Option A or B. Oh, I will choose for you.
Oh, please.
I will choose.
Oya, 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 oya. Chiefo, má ṣe.
Ibo ló forúkọ sí tó ló ń jẹ́ kinní tẹ́lẹ̀?
Chiefo, why now? Why now? Chiefo.
We live in a crazy world. Everything is falling apart. Oh, different stroke for different folks. I am physically pained and I am emotionally broken. No one knows what I'm going through. Even if they know, they can't do nothing.
And security man yìí ni wọ́n tún fi tipá bá ìyàwó yín ní àjọṣepọ̀. I'm sorry to hear this.
Thank you.
Mr. Labo, does anyone or any group come to mind and possible any reason this may happen? Like,
No one comes to mind at all. I try to avoid issues with everyone.
Miss Mofe,
Yes, detective.
I'm so sorry for what happened to you. But mo assure yín pé these criminals will not go unpunished.
Miss Mofe, ǹjẹ́ ẹ mọ ẹnìkan kan tẹ́ rò pé ó lè ṣe yín jàǹbá?
Sir.
Yes, like someone you have issue with of recent.
Bí gbọ́n mi sí omi ò tó, I don't know.
Actually, láàárọ̀ ọjọ́ yẹn, èmi àti bọ̀bọ́ kan A ní slight argument. Ó dẹ̀ náà máa bá mi wá size mi. Ah, yes. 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 Yes.
Good. Ṣé mo bọ̀bọ́ náà? Àti pé ṣé mo ibi tó ń gbé?
Ibi ọ̀rọ̀ yìí kọ́gùn sí, ó mà lágbára o.
Madam Mofe, please sit.
Ọ̀rọ̀ yìí lé, ó lé.
You're welcome. In actual fact, ẹ wà okay. I can assure you, everything is all right. Yes, you're all right. Just that in few cases of abuse bíi tiyín báyìí, a máa ń suggest fún client wa kan rí psychologist.
A psychologist.
Yeah, that's for proper healing. You know, you need healing for both physical and emotional.
Thank you, ma, but I'm fine. Kò sí nǹkan tó ṣe mí.
All right. If you change your mind, I let me grab a card right there. Yeah, she's one of the finest around. You can trust her.
Yeah. Thank you very much, ma.
You're welcome.
Thank you.
All right.
Ọ̀rọ̀ yìí dòrí àgbàkodò, ó lè.
I'll see you.
Yeah. Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ibi ọ̀rọ̀ yìí kọ́gùn sí, ó ṣòro.
Kí wàá ní àwọn ọlọ́pàá sọ báyìí?
Oh, àwọn yẹn má ṣe ṣe investigations ọlọ́wọ́ kẹ̀. But mo mọ ọlọ́pàá ìlú wa yìí. Èmi ò fi taratara trust wọn.
Oh, anyways, àwọn náà ni the only option we've got when it comes to crime solving. You know?
It's just crazy. It's very, very crazy.
Mo fẹ́ kọ́.
Ó ti lọ sí hospital.
Kí ló dé tẹ́yìn ò tẹ̀lé lọ?
See, I have a lot of things to do. So many things láti ṣe. Eh?
Àdánwò tí ó pa wá lẹ́kún. Àdánwò tó kọjá agbára wa o.
Òun dà.
Àdánwò.
Ó lè bá a fọkànbalẹ̀.
Ọ̀gbẹ́ni.
Ah!
Mo sọ fún ẹ o, mọ bó ṣe ń lọ.
Ó yá, dúró dúró dúró, ó yá, ó yá, mo tún lọ láti bẹ̀, jẹ́ ká filẹ̀ bẹ̀.
Gbogbo owó ajá.
Mo lọ bẹ̀, ó yá, mo lọ bẹ̀.
Èmi ò fọ́ fún ẹ, ṣé kí ló pè mí?
Mo lọ bẹ̀, mo lọ bẹ̀. Wọ́n sá gbòsẹ̀.
Àwọn àjà ìyá ẹ̀ pa ya.
Ó yá sísì ẹ̀dà ẹ̀yà mi, ó yá ẹ jẹ́ kó yá ẹ o.
Níbo? Ó jẹ́ èrè! Ó jẹ́ èrè! Pé wàyí, màá jọ ẹ lójú lé ní ẹ fọkànbalẹ̀ ẹ̀ ń tèmi, òun dà, òun dà, mo lọ.
Fọ́ fún ẹ. Ó yá, ó yá, ó yá, dànkọ́ dànkọ́ kárí.
Ọmọ ìyá mi ó yà ó yà ó jẹ ó
Ó gbé bọ́ọ̀dì, ó gbé
Aláyé gbé fún
jẹ ó jẹ ó jẹ.
bọ́ọ̀dì.
ẹ dúró, ẹ farabalẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan níbí báyìí?
Ẹ máa wo, ó máa rú lójú.
Ó yá, ẹ tú.
Ọ̀fọ̀ ìyá ẹ̀, ọ̀fọ̀ ìyá ẹ̀.
Mo sọ fún yín pé kò lè bà ó bá tì.
Ee Gbẹ̀ngà tó máa bí ìyá ẹ̀ rè, gbogbo ọjọ́ ló ti máa ń jẹ́ bí báyìí, ó yá
Fọkàn balẹ̀, ẹ máa jẹ.
Ẹ kí ló ṣẹlẹ̀?
fi sí.
Aláyé mi ti sọ fún yín, I go chop and chop in generation. Ẹ wo nǹkan, ó yà tún máa bọ̀.
No dey mention my generation, guy, come. Say you chop today no mean say make you dey talk nonsense for my.
Ìwọ bọ́lẹ̀ sí bí.
Ẹni ò fọ́ pátá.
Ó yá, mo tún gba ilé sílẹ̀, ó yá.
Ó yọ.
Ee good.
Kí ló pè é ṣé?
Lórí sábọ́gò ẹgbẹ́ ẹgbẹ́ ajẹ́rè ajẹ́rè ó yá ajá ó yá fi jẹ́ kó mọ̀
Kì í máa ṣeré, kì í máa ṣeré, má láàdù ẹ̀, má fọ́.
Ó yọ.
ó bá kẹ́ mi báyìí.
Yóò pọ̀, ó yọ ẹ lọ wo wá.
Gbàgbé, gbàgbé.
Ẹ lọ wo wá. Wọ́n wá rọra sí, rọra sí, rọra sí.
Ẹni
Jẹ́ ń wo, jẹ́ ń wo.
Ọ̀gbẹ́ni.
bẹ́ẹ̀ni ẹ ajá ó yá gbàgbàgbà ó yá mi ó yá mi ó pọ̀.
Ẹ má fọ̀ fọ́ yẹn yìí pọ̀ lẹ̀, ó pọ̀ bẹ́ẹ̀. Ó máa lè kò ní bà.
Jẹ́ kí mi ṣe tèmi, kí ló ń ṣẹlẹ̀ ń bí báyìí?
Mo sọ fún yín.
Kòló méjì ìyá ẹ̀ padà ké láàfin.
Kí ló dé? Kí ló dé?
Ajá ọmọ mi ọmọ pẹ́. Ọ sọ fún yọ.
Màámi ló bí mi, ṣáyẹ̀ mọ́ ọjọ́ ajé ló bí mi. Kí ló tún kù, kí ló tún kù, ṣáà tún kù lé.
Ó yá, ìwọ tó ṣe party Monday tó pelére, àwọn tá a fẹ́ ṣe party Saturday àti Sunday, ṣó tí ìmẹ́ni ta máa pè?
Confirm.
Ó yá, tún bọ́lẹ̀ síbẹ̀.
Tọ́tọ́ lọ́rọ̀.
Bọ́sàgbò bọ́sàgbò, jẹ́ ká rí ẹ̀ tó bá mọ̀ kò sílé.
Wọ́n máa fọ̀ farabalẹ̀ wòran.
Ó yá.
Ẹ gold!
Good.
Gbé góòlù!
Òun rè o, ṣé o lè sí à?
Àwọn yóò ṣeré ṣá, ó fọ́ mi
You know wetin what?
Ó yá, ó yá, ẹ má fọ̀.
lẹ́nu, ọmọ kan tó wọ̀ fọ́ mi lẹ́nu, àjà.
Ó yá, mo tún gbére Ó yá, dàtọ̀wọ́ ẹ jẹ́ ká rí kí ló ṣe ẹ̀.
Ọmọ bá kò fọ́ làwa, ẹ má fọ̀. Èmi kan máa jáde tán. Ọlọ́run, gbogbo nǹkan tí ní.
Jẹ́ nǹkan.
Ó yá, dàtọ̀wọ́ ẹ sí.
Ó yá, mi fọ̀, mi
Ó yá, àtọwọ́ àtọwọ́ ẹ kólẹ̀.
Bí sọ́mọ ìyá mi.
mi fọ̀, òun rè, òun rè.
Sóò mọ wọ́ọ̀ tiẹ̀ ni. Kí n máa ṣeré ní ìwà bọ́ sí èmi. Kí ni gbogbo eléyìí tó kólẹ̀ yìí? Ó yá, tọrùn tó jẹ lọ́wọ́ mi, ó yá múlẹ̀. Kí ni sí ọ?
Mi fọ̀, mi fọ̀, ẹ má fọ̀ sọ ẹ, Àníkẹ́ má fọ̀.
Ní ìwà bá sí èmi.
Ó yá, mo tún lọ.
Ṣé ló pe ní kí n máa ṣeré?
Kí tó jẹ, màá kọ́ fi láìfù ẹ̀, màá kọ́ fi fa sìgá kan náà.
Ah, Gbẹ̀ngà.
Stíìkì kan ni màá kọ́ fi láìfù ẹ̀, màá kọ́ fi
Ọ̀bí ẹ.
Gbẹ̀ngà.
Ó yá, dàtọwọ́ ẹ ká rí.
fà ẹ ní sùúrù.
Wàá kẹ́ bíbà lẹ́rìí.
Wàhálà yìí.
Ní bíbà ajá ó yá, trust you my brother, ó yá, one love.
Níbo mi ò fọ́, èmi dúró kankara mi ò kí ló pè kí mọ̀ ṣeré.
Ó pọ̀ gan, ó pọ̀ gan, ó máa rú lójú dùn rẹ̀, máa rú lójú o. Ó yá, ó yá, ó lọ, ṣebí mo sọ.
Mẹ́rin mẹ́rin ẹ̀ta ni. Ó yá.
Mi ò fọ́jọ́ kí ló dà tí ẹ ń bọ̀ 26 ló wà lọ́wọ́ mi, kí ló ń ṣe ẹ́?
Ó yọ fọlọ́ sí bẹ́ẹ̀ sẹ́ ẹ̀, ó yá. Níbo wà
Iyọ̀.
Ó yá.
ìwà táwọn o.
Kí ni wọ́n ṣe gan? Kí ló ṣẹlẹ̀ gan?
Tó bá sọ̀rọ̀ máa blow orí ẹ̀.
Ẹ fẹ̀mí lẹ́jà ẹ.
Wá.
Hey, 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 hey!
No, but anything you say.
Máa blow orí ẹ̀dá nígbà tó gbóhùn kọ́lẹ̀ rẹ̀. Come on, arrest him.
Kí ni mo ṣe?
Tó bá tún sọ̀rọ̀.
Kí ni mo ṣe?
Anything you say might use against you in court of law.
Wetin happen sef?
Be quiet now.
Màá gbá ojú ẹ tó bá tún náwó ẹ sí mi sí tí.
Wàá gbá ojú tèmi ládùúgbò mi.
Ẹ ládùúgbò ẹ bá o.
Are you sure you are okay? Ṣé lè wà alright ṣá?
Ṣé òun wá ẹ̀mí ni?
Ó ló fẹ́ gbá mi lójú.
Màá gbá ojú ẹ sí tí.
Àlàyé. Kí ló ṣẹlẹ̀? Fọ́mọ ẹ̀lẹ́ ilé kò yẹ kó máa bá tiẹ̀ lọ jàre, ṣé o mọ̀ póbìnrin ni? At the same time, àdúgbò kan náà ni gbogbo àjọ ń gbé, kí ló ṣẹlẹ̀?
Ọ̀gbẹ́ni Mataisi, mo rò bóyá o ti ya wèrè ṣá. Àbólé burúkú ni ẹni.
Èmi
Ṣọ́pì ẹ̀ sọ̀rọ̀ bí ni. Ṣé bàbá ẹ lónìí bí ni?
ṣó wọ́ wèrè ni? Wá, ṣé tó bá nà sí ṣó fẹ́ gbàfẹ́ ni? Ṣé o mọ̀ pé àwọn obìnrin ó yẹ ká máa kẹ́ wọn, ká máa gẹ̀ wọ́n ni? Kí ló ṣe é gangan náà bọ̀bọ̀ yìí?
Wá, ṣé mi ní idiot yìí bá wí ṣá? Èmi gbẹ̀ngbùlò. Ó yá súnmọ́ mi nà.
Wá, ṣó ń price mi ni? Kí ló bá mi pò gan-an? Kí ló wá, ṣó orí ẹ̀ yìí ni? Ṣé mi lọ, ṣé mi lọ, èmi lọ, èmi o fẹ́ kí n fún ẹ lọ. Àbò wọ́ wèrè sá. À sọ pé kò fìyàn lẹ̀, ó dẹ̀ tún gáàsì òun bíúdì. Òun gáàsì òun bíúdì sáwọn wò.
Ṣé ó ti rí? Torí tiẹ̀, wèrè fẹ́ yọ mí lẹ́yìn. Ah! Ládùúgbò yìí, tí bàbá ẹ wá ṣàìsẹ̀ pè mí lọ́mọ àlè, èmi gbẹ̀ngbùlò.
Bọ́ọ̀bá kò sí kan tó fẹ́ ṣe jàre.
Wá ojú máa sáré o, ojú máa sáré o, ó ti rí.
Ọmọ ẹ̀lẹ̀ ẹni tó báyìí kò sí kan tó fẹ́ ṣe. Màá jọ ẹ lójú. A ní kò fìyàn lòdì ń dẹ́mọ̀ òun gáàsì wọ̀ wèrè. Ọmọ ọ̀lẹ.
Ṣé tòótọ́ ló sọ pé wàá bá wá size ẹ̀?
Bàbá, nǹkan ń jàǹbla lásán níjọ́ yẹn ni. Nǹkan ń jàǹbla ẹnu lásán ni. Ẹnu ni. Ìmọ̀ kọ́kọ́ tó ṣẹlẹ̀ sí bíbí.
Okay. Níbo ló wà ní alẹ́ ìjẹta?
Màámi, àbẹ́tẹ̀ la wà pẹ̀lú àwọn tèmi.
Àbẹ́tẹ̀.
Bẹ́ẹ̀ ni màámi.
Kí lẹ̀ ṣe ní?
A kàn ń ṣayé ni.
Will you shut your trap? Àbẹ́tẹ̀lẹ́wà. Àbẹ́tẹ̀lẹ́wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń ṣayé yín. Ìwà ìkẹta ìlọ pàṣẹ. Ẹ́
Àwa ń ṣọlẹ̀, à ń ṣọlẹ̀, à ń ṣọlẹ̀. Ọmọ bá ní àtọ̀rọ̀ la wà, à ń ṣe ọmọ bá ní àjàgbà, ọ̀gá mi.
Bóyá ojú mi, ojú mi, ta ló já ọmọ lọ́mọ lólè?
Ọ̀gá mi, mo ti sọ fún yín.
Ọjọ́ bí ẹ pa ọ̀gá mi, ta ló jọ ọmọ lọ́mọ lólè?
Bá ní àtọ̀rọ̀ la wà, à ń ṣe ọmọ bá ní àjàgbà, à ń ṣọlẹ̀, à ń ṣọlẹ̀.
Would you keep your mouth shut? Tó bá fẹ́ help situation rẹ̀, o ní láti sọ exactly bó ṣe jẹ́ so a máa lè help ẹ. But tó bá fẹ́ máa fi pé o smart or something, wo jail ló máa kú sí. Jail!
Ó dà máa jẹ́ ọ̀gá mi. Ọlọ́run wàhálà, mi ì mọ kankan, mi ì mọ kankan.
Fẹ́ máa prove kò stubborn àbí? Ó dà kó fẹ́ kú sẹ́wọ̀n. Jail ló máa kú sí, right?
Báwo ni? Mọ́mí àtàbúrò ẹ̀ ńkọ́?
Mummy wà, Arámidé ń bọ̀.
Báwo ni, kí ni latest lórí àwọn ọlọ́pàá?
Ah, wọ́n ti mú àwọn guys kan. Wọ́n dẹ̀ ní kí wọ́n identify wọn. But I could only place a guy's face.
Good.
But mi ò dá wọn mọ̀ gan self. Although èmi àti ẹ̀ ní issue earlier that day. Ó lè threaten pé òun máa deal pẹ̀lú mi.
Wo, ìwọ má worry. Tọ́wọ́ ọlọ́pàá bá tẹ̀ wọ́n dáadáa, gbogbo wọn náà máa jẹ́wọ́.
Detective yẹn ní it's a hard nut to crack, except we have something to pin him down.
Ah, Ọlọ́run á máa fìyà jẹ gbogbo àwọn bọ́ìsì yìí o.
Àmín.
Ah, mọ́mì.
Bó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Àmín, àmín. Ẹ káàbọ̀ ma.
Báwo ni ṣàlàáfíà ǹjẹ́ ilé ìyá mi dìde dìde.
Ẹ ra ma. Àlàáfíà ma. Yes ma. Ẹ ra ma.
Báwo ni o ṣe? Mo dúpẹ́, Ọlọ́run á pọ́n ilé. Ó kú ìfẹ́ mi, ó kú àdúrótì.
Yes ma, mo ti. Èmi náà ti béèrè yín ma.
Ẹ mo máa jáde ni. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ́ẹ̀. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ àbúrò ẹ yìí dénúdénú.
Bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí nǹkan tó bá sọ tí ò kì í gbọ́. Bá mi bẹ̀ ẹ́, bá mi bá a sọ̀rọ̀. Ah, ó ń ronú. Wo ṣòdè rí ilé ayé tá wà yìí, kíyàn máa dúpẹ́ ni ní gbogbo ìgbà, kíyàn máa dúpẹ́ ni.
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́, tó bá jẹ́ pé lọ́jọ́ kìíní àná nǹkan tó ṣẹlẹ̀ yẹn tó bá ti pa olódì ẹ̀, ṣó mọ̀ pé ìtàn wíjẹ kọ́ la máa máa wí?
Bẹ́ẹ̀ni.
Ṣe bó mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Jọ̀ọ́ bá mi bẹ̀ kó má fi ìrònú ṣe ra ẹ̀ léṣe sí mi lọ́rùn nílé.
Yes ma. Yes ma.
Ṣó ti yé?
Bẹ́ẹ̀ni. Ẹ má worry ma.
Kò ń jẹun, kò ń sùn, bó ṣe máa káwọ́ gbóná látàárọ̀ dalẹ́ ló ti wà yẹn.
Ẹ má worry. Má bá sọ̀rọ̀ ma.
A ò ṣe ọkọ mi, Ọlọ́run àtúntì ẹ̀ náà ṣe.
Yes ma.
Ò ṣe.
Àmín ma. Yes ma.
Ẹ ṣé àbúrò tiẹ̀ ti dé?
Ó ń bọ̀ mọ́ mi, ó lóun pé ó lóun lọ sọ́jà.
Mo fẹ́. What really happened was unfortunate. Nobody really can tell how you feel. But then, you have to do whatever you need to start healing. Don't give those animals power over you.
I'm not giving anybody power over me, sis.
You are. Because ó ti jẹ́ kí incident yẹn máa weigh ẹ down. Because tó bá jẹ́ kí incident tó ṣẹlẹ̀ yẹn máa weigh ẹ down ni, ó ò ní jẹ́ kó máa ní control over you now. Anyways, Jọ̀gbúrò Dàpọ̀.
Àǹtí ṣe mí lóore.
Ẹ mi dé, báwo ni?
Mi mọ̀ pé wà round.
Mo wà round o, mo ti béèrè ẹ.
Oh, mo sáré lọ sọ́jà ni mo lọ ra nǹkan ọbẹ̀. Ẹ kú ọjọ́ mẹ́ta.
O ṣe darling, báwo ni?
Ojú yín ló ń dán yìí.
Ee, ojú tiẹ̀ náà dán.
Ẹ̀hẹ́n. Ṣé sister mi ti ṣe yín lálejò ṣá? Torí bọ́n ṣe máa jókòó kalẹ̀ nìyẹn látàárọ̀ dalẹ́, wọ́n kàn máa máa ronú, kò yé mi. Ọ̀rọ̀ wọn ò yé mi mọ́ o.
Má worry. Ẹ ìwọ náà là ń dúró dè. Kò dé látọjà, kó wá show skills ẹ as usual.
Ó yẹ kẹ́ jẹ́rìí mi pé mi ní fún yín lófo.
I trust
Mi lè ever disappoint yín rárá.
I trust you.
Mo ń bọ̀.
Màmá retí, mo ń dúró.
Mo ń bọ̀ ní kitchen.
Wo ọ̀gbẹ́ni, tá bá ṣe ń jẹun tán báyìí, kó yá páàkì rẹ̀. We are going back together.
Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ̀rọ̀ ayé mi.
Ọmọ ibi tí mò ń bọ̀ ni o.
Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́.
Wọ, Ọlọ́run má jẹ́ kọ́wọ́ ẹ̀rọ. Ó yẹ kó gbé basket tó máa kó nǹkan sí bóyá wà máa yà.
Ọba mi o. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun
Ó ti ra boxers.
I don't understand. Can you just mind your business? Ó ti obvious pé ẹ̀yin ẹ̀ kí n take care boyfriend yín náà.
Ṣé o wà ókè ṣá?
Orí bóyá rí.
Báwo lè rí?
Yeah.
Orí ìdí fífẹ̀.
Please, I need to get something for my baby boy.
Mo ti bẹ̀rẹ̀ ra pátá size ẹ̀.
I don't want that. Mi fẹ́.
Tó tiẹ̀ máa ń wọ pants.
I don't understand.
Ní bàjẹ́.
No, ṣo fẹ́ sọ̀rọ̀ sí mi ni?
Kò kí ń wọ̀.
No, ṣo fẹ́ máa sọ̀rọ̀ sí mi ni?
Torí ẹ̀ ní díẹ̀ ṣe máa ń sá.
Sista, ẹ jẹ́ bá a calculate owó.
Ṣáà wá jọ bẹ̀bẹ̀ bẹ̀ let me pay.
Oh, excuse me.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní kẹ́ṣẹ́.
All together.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ní.
All together.
Aláwọn òṣì. Má wọlé mi àtẹ́sílẹ̀ pọ̀.
Jọ ṣó wàá sanwó tèmi. O ṣe é tó àlè this girl. Ó yá. What's your problem?
Ẹ shut up now.
Hello guys. All bills on me.
Huh? Asasa. Oh my goodness. Ọ̀la abeg ọkú.
Ẹ má worry, a máa take care ara wa.
Ẹ ṣe.
Yeah, mo understand. But nígbà mi ó dà kẹ́ jẹ́ kí èèyàn take care yín. Kò sí nǹkan tó bad.
Èyà abẹ́rù.
Oh, sorry my lady. Ẹ̀yin méjèèjì gan kọ́kọ́ ni mo fẹ́ torí ẹ̀ sọ. Sorry, yeah, ẹ máa.
This is an insult. That's an insult, sir.
I said sorry.
Speak your sorry.
Torí ẹni tí mi ṣe fẹ́ sanwó yín gangan nìyẹn. So ẹ̀yin ẹ má stress energy yín, mi kì í wo bẹ̀. Yeah, I'm sorry. Mi ò ń gbé weight. Hey my lady.
Hey, my lady.
How are you?
Malaysia lady.
Thank you very much. Like she said, we are fine.
I appreciate that. I appreciate that. Hey, o tiẹ̀ dá mi lóhùn.
Excuse me, cashier. Here's my card. Gbogbo bills yọ in bẹ̀.
Ṣé bó sọ pé òun ò lówó tẹ́lẹ̀?
Ọkùnrin ti fà sórí, ó gbọ́dọ̀ sọ. Baby, pay the money.
Bye.
Money. Ẹ
Ìwọ lọba tó mọ ohun gbogbo. Fàyè mi dára ire rẹ̀. Óyè ah.
Àǹtí ò gbádùn. Tó bá ti ń lọ lọ́wọ́, bá gbọ̀nà orphanage lọ, á lọ náwó síbẹ̀.
Maybe I was just being a nice guy now.
Really? Ẹ bọ̀ kí ló kàn mí? Èmi ló fẹ́ máa ṣe bí dàrúṣà fún. Ǹjẹ́ pé bóyá ìwà yẹn? Ó fẹ́ máa ṣe bí ẹni pé kí ni lásán, mo embarrass ẹ̀ ni. Mo embarrass ẹ̀. Mo pé tó bá súnmọ́ mi, mo máa tọwọ́ bo ojú ẹ̀ ni. Èmi tẹ́ pé ṣé kò mọ̀ pé mo lọ́kùnrin lé ni?
Stop talking! Ah!
We live in a crazy world. Everything is falling apart. Oh, different stroke for different folks. I am physically pained and I am emotionally broken. No one knows what I'm going through. Even if they know, they can't do nothing. 'Cause I wear my shoe myself, and I know where it pinches. I bear my cross myself, and I know how heavy it is. Àgbélébú mi ni o, máa gbé, máa gbé, máa gbé, máa gbé. Àgbélébú mi ni o, máa gbé, máa gbé, máa gbé, máa gbé. Àdánwò tí ó pa wá lẹ́kún. Àdánwò tó kọjá agbára wa o.
What?
Àdánwò tí ó báyọ̀ wá jẹ́.
Ah!
Èdùmàrè dákun má ṣe jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó ṣòro o.
Dàpọ̀. Dàpọ̀.
What?
Why are you doing this?
Please, you are disturbing me, please.
Are you too busy to make love to me?
You didn't like sex, remember? Maybe you don't like having it with me.
Dàpọ̀, this is not fair.
Kí ni kò fẹ́? No.
Sọ fún mi, kí ni kò fẹ́? It's been months now and you still think you should deny me sex? Huh? Tó bá ṣe pé mo fún ẹ latitude ni, ò ní sọ fún mi pé ó yá now. Always having to complain every time. Now you make me wonder if it's me you have issues with when it has to do with sex. Don't babe me. Don't. You didn't seem to have issues the other night while you were softly moaning in the hands of those bastards. You slapped me. Mo fẹ́. O gbá ojú mi.
I am physically pained and I am emotionally broken. No one knows what I'm going through. Even if they know, they can't do nothing.
I'm sorry.
'Cause I wear my shoe myself.
I'm sorry.
And I know where it pinches. I bear my cross myself. And I know how heavy it is.
Apology báwo? Kí ló mí pé ẹ o fẹ́ lọ apologize? Ah ah. What he did was worse. Rubbish ló ṣe yẹn. Ṣé òun ló sọ pé kí àwọn bastard yẹn wá rape òun ni? Ṣé òun ló pè wọ́n wá ni? Àbí kí lẹ̀ ń sọ? I don't get it.
Nǹkan tèmi ti ẹ̀rọ ní pé sis, ìwọ náà ò bá ti ní sùúrù. Ò bá ti má react bẹ́ẹ̀ yẹn náà.
Kí ló ń sọ lẹ́nu tí kò dùn iná? Ah, ṣé bójú ẹ̀ ló ṣe tó ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún ìyàwó ẹ̀? Ṣé òun ò lè defend ìyàwó ẹ̀ kó ṣe bí Superman bẹ́ẹ̀ yẹn kó save ẹ̀? Ah, ọ̀rọ̀ tó sọ yẹn ń sọ̀rọ̀.
Àtìgbà tí gbogbo ọ̀rọ̀ yẹn tiẹ̀ ti ṣẹlẹ̀, Dàpọ̀ has been acting funny. Ó tiẹ̀ ti sú mi. I don't know what else to do. I don't know.
Ẹ wo nǹkan tó dára ó gba sùúrù. Or better still, maybe you guys should just go for couples therapy, or what do you think?
Gbogbo yín máa wà alright.
Ọ̀rọ̀ yìí le o, ó le. Ọ̀rọ̀ yìí le o, yeah, ó le. Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí, ó dórí àgbàkodò. Ibi ọ̀rọ̀ yìí kan.
Mi ò bínú náà. Kí ló fẹ́?
Àní kó má bínú.
Mi ò bínú náà. I just want to be left alone.
Okay, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀.
Mo ń gbọ́.
Dàpọ̀, ó feel pé ká lọ fún couples therapy?
What for?
Don't you feel we should get back to how we used to be?
Get back to how we used to be? What makes you think we can get back to how we used to be?
Kí wá ní ìtumọ̀ yẹn ń sìn?
Mo fẹ́, I need my peace. God damn it. Ah! And I need my sanity. Ah.
Dàpọ̀,
I want a break.
are you breaking up with me?
Come on now. Ah! I'm only asking for a break. You need some space in this relationship, please. Ah!
Ìrìn àjò mi ìwọ ló yẹ, dákun tọ́ mi sọ́nà o. N kò lẹ́nìkan bí kò ṣe wọ́, kábíyèsí àfinimọ̀nà o.
Kí lẹ̀ṣẹ̀ àwa obìnrin gan? Ṣé ẹ̀ṣẹ̀ ni pé a jẹ́ obìnrin ni? Wọn kan, èmi ò mọ̀ nǹkan tẹ́mi fẹ́ sọ sọ́rọ̀ ìmọ̀ o, because ó ti tójú sú mi. Wo babe, ò ní give up ni o, because mi ì mọ nǹkan tí mo tún fẹ́ sọ. Ò ní give up. Àbí?
Ní ti tèmi, I think God just averted something major for you. Àbí nígbà tó ń rape ẹ lójú boyfriend ẹ tó yẹ kó wà ń bẹ̀ pẹ̀lú ẹ kó take care ẹ, torí pé òun go through Trauma. But no, ìgbà yẹn ló wá decide pé òun ò lè fẹ́ ẹ mọ́, òun ò lè ṣe kinní kan mọ́. Who does that? Irú nonsense wo nìyẹn? Baby, you have nothing to lose. Just let him go. Òun ló ní lọ́ọ̀sẹ̀. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó nu ojú ẹ̀ nù. You are fine girl. Ọjọ́ ṣì wà lórí ẹ. Má jẹ́ kókùnrin kan ẹ sọ ẹ di rádaràda.
Babe, I know you love this guy. Mo dẹ̀ mọ̀ pé kò easy, but at least wo nǹkan tí wọ́n sọ yẹn ni kò ṣe o. You have no choice.
You have to move on.
Sorry, sis. I understand you. Sorry, my dad.
Ó buyọ̀ sí
It's okay, mo fẹ́.
Ibi ọ̀rọ̀ yìí kọ́gùn sí ó ṣòro. Ibi ọ̀rọ̀ yìí kọ́gùn sí ó ṣòro o. Àdánwò tí ó pa wá lẹ́kún. Àdánwò tó kọjá agbára wa o. Àdánwò tí ó bá yọ̀ wá jẹ́. Èdùmàrè dákun má ṣe jẹ́ kó ṣẹlẹ̀ sí.
Ẹ jọ, ṣé kò ṣe ọkùn supermarket lélẹ̀?
Yes,
The big story.
Máyì ká tún bẹ̀rẹ̀ ẹ̀ bí. Actually, mo ń lọ ní estate bí yìí ni, so ni mo pàdé àwọn òrékè méjì.
Èyà.
Mo wá rántí pé ojú ti ríra rí.
Lẹ́nu kan ṣá, ẹ fẹ́ fi ṣàìṣàì mọ́lé wa bí?
Ah, no, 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 no.
Àbí ẹ fẹ́ fi àjẹ́ wá rí ẹni tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láì táwa ó gbà wọ́n ò fà.
Tó ti fi ẹ́ sílẹ̀, fi ẹ́ sílẹ̀.
Seriously, kò tiẹ̀ sí yẹn lọ́kàn mi, but ó kàn wá coincident.
Coincidence.
But I'm happy to see you all.
Ọkùnrin ṣé mìíràn wà gíláàsì? Ẹ má bínú. I want to confirm his size.
Jọ, kí ló ń ṣe gbogbo yín tẹ̀ ń ṣe bala?
Báwo? Ṣoyòlò yàrá. Hello, why you so posh all of a sudden?
Wèrè fọ́fọ́ sí níbo?
Okay, guys, me ní fẹ́ máa lọ. Can I?
Ẹni?
Can I? Come on.
Stop it, stop it.
Mo ṣàn sọ. Náà wò. Ẹ máa gbé wa délé. Ṣé ó ní kò tẹ̀ fẹ́ wá mú? Obi,
Come on, má kò máa rewind.
Ẹ má bínú.
Ẹni stop it.
You want to?
Ìwọ náà bọ́ bí.
Ẹgbẹ́ wọ́n pè ẹ́. Wọ́n sọ bí.
Bọ́ bí.
Arẹwà láti. Wọ́n lọ láì. Bẹ́ẹ̀ music please.
Sani, Satani. Ah, Olúwa bá mi bókun ìṣòwe.
Mọ́mì, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín?
Aláburúkú kan ni màlá sẹ́gbọ́n yín sìn yín.
Aláburúkú.
Fún mi fóònù ẹ̀, fún mi fóònù ẹ̀.
Irú àlá wo?
Ah, kò tiẹ̀ yé mi.
Fóònù tí yín kọ́.
Mi ò ní credit, àní ó fún mi fóònù ẹ̀.
Ẹ ní credit. Gbogbo gbàlẹ̀ kì í ní credit ẹ ṣàgbà.
Wo ọmọ fún mi.
Ẹ wo, ẹ wo, ẹ wo mọ́mì, ẹ má jẹ́ kí fóònù mi tún jábọ̀ o. Torí mo ṣe fix screen ẹ̀ kó má dàbí ti last time.
Owó da kò ní jábọ́. Má bínú, má bínú, má bínú. Ẹ̀yin Ọlọ́run ṣàánú mi o. Ẹ̀yin Ọlọ́run ṣàánú mi o. Olúwa ṣàánú mi o.
Mọ́mì, ẹ wo aláburúkú ò ní ṣe lórí wa.
Àmín, àmín, àmín. Kò tiẹ̀ gbé fóònù, ọmọ yóò tiẹ̀ gbé fóònù ni.
Ìrìn àjò mi ìwọ ló yẹ, dákun tọ́ mi sọ́nà o. N kò lẹ́nìkan bí kò ṣe wọ́, kábíyèsí àfinimọ̀nà o. Mo wólẹ̀ mo bẹ̀bẹ̀ pé kó wá fàyè mi dára ire. Torí para tó wà mọ́ kòkò ní famọ̀ dá o. Àrà tó wà pẹja ṣóhun ní fòdò dá. Wá fi mí dára, Sọkún mọ́, mi ò fẹ́ ké mọ́, mi ò fẹ́ lẹ́kẹ̀ òṣè. Láyé mo wá o, ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run wa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh, yeah, ọba mi o. Oh, yeah, oh. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun bà mí o. Ìwọ lọ́ba tó mọ ohun gbogbo. Fàyè mi dára ire. Óyè ọ́, óyè ọ́ o. Bàbá wa fàyè mi dára ire o.
Kò gbé call. Mo ti ń pe mo fẹ́ látàárọ̀, kò gbé call ẹ̀.
Ẹ̀gbọ́n, ṣé iná ti ń bínú nígbà?
Ṣé kò tó kí n bínú ni?
But ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ fún ọmọ yìí pé kó fún yín ní space? Yes.
Wọn náà tiẹ̀ fi wo ọ̀rọ̀ ara ẹ̀ wò ní pé wọ́n rape ìyàwó ẹ̀, ó dẹ̀ gbádùn ẹ̀. Ah!
Nobody enjoy being raped. Ẹ̀gbọ́n, mo ti máa ń sọ fún yín several times kékeré má máa ronú báyẹn mọ́.
She was mourning.
What if she was groaning? What if it was a painful one? Ẹ̀gbọ́n, and you told me yourself this girl doesn't like sex.
I know what I saw. Níbẹ̀ yẹn, lójú mi.
Still on still no, ẹ̀gbọ́n, ẹ ní any right láti treat girl yẹn báyẹn at all. Ah.
Anyways, ṣé tó ẹ̀gbọ́n yẹn pè tí ò ti gbé call? For the past 2 days, mo ti ń pè tí ò gbé call mi.
Seriously, ẹ̀gbọ́n, ẹ ní láti wá lọ. Yes. You hold this girl an apology, for real.
Are you sure?
Yes, I mean it.
Ó ní kí n wá lọ.
Oh.
I owe her nothing. Ṣùgbọ́n tó bá ṣe ọlá ìfẹ́ tí mo ní sí i, kò yẹ kí n gbé mọ́ láyé mi.
Ẹ̀gbọ́n, ẹ ṣáà wà lọ. Mi ní parọ́ fún yín, tẹ́ bá fi lè lose ọmọ yìí, ó máa dùn mí gan, 'cause nínú ara yín gangan, ẹ̀yin gan mọ̀ pé ọmọ dáadáa lọmọ yẹn. I won't say more than that.
Káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi.
À ń bọ̀ àwọn onílé bọ̀. Oh, what's up?
Okay. I'm fine, báwo?
Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́, má jẹ́ káyọ̀ mi bàjẹ́.
Linda, what's up? Please, I want very
All right.
Ooh. Oh, yeah, ọba mi o.
Thank you.
Oh, yeah, oh. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o.
I'm fine, báwo?
Mo yún ìgbín nínú.
So concerning
One minute. Hello. Hi, baby. Ṣé wàá pa?
Ah ah, you look so cute. Ṣọ̀ṣẹ̀ gẹ́rin ni. Oh, I miss you so much. Okay, baby, I'll see you soon. Take care of yourself.
Mo fẹ́ jọ̀ọ́, how many weeks lèmi àti ẹ ní issues ló ti bẹ̀rẹ̀ sí flirt lórí phone?
I don't understand.
Kí ni nǹkan tó understand? Ṣé nǹkan tí mo sọ ṣó pọ̀ jù fún ẹni àbí nǹkan tí mo sọ plain Yorùbá ni mò ń bá ẹ sọ, so mi ò mọ tó ṣe understand nǹkan tí mo sọ. Because I don't understand. Ó dà pé o ò ní regard fún mi, o ò ní regard fún relationship wa, o ò ní regard, o ò ní courtesy. Lójú mi ò ń bá ọkùnrin sọ̀rọ̀, ò ń sọ, "Talk to you later." Like really? Ṣé nǹkan tó ti dì lélẹ̀?
Ìwọ àti ta ni?
Oh, ò ń béèrè lọ́wọ́ mi pé èmi àti ta ni? Like really?
Dàpọ̀.
Lójú mi, ò ń bá ọkùnrin sọ̀rọ̀. Ṣé nǹkan tó dì nìyẹn? Ṣé nǹkan tí relationship èmi àti ẹ dì nìyẹn? Mo wá sí ìbàyẹn pé kí èmi àti ẹ sọ̀rọ̀, let's talk about our relationship, where we are going, ibi tá à ń lọ, nǹkan tá a fẹ́ ṣe, mo dẹ̀ ń bọ̀ pé so ìwọ ti move on. Really?
Dàpọ̀, that I am even giving you an audience is because of our past. Wo, má kọ̀ wá sínú bíbá ẹ̀ kó wá bẹ̀rẹ̀ sí ní máa bluff. Because bó ṣe wà yẹn, inú ẹ̀ kọ́kọ́ ń bí mi ná. Past mi ní ẹ̀ man. You are in my past.
Past. You call this past? Really? So ká tiẹ̀ sọ pé o ní past, so past èmi àti ẹ, o ti sọ di past, o ti move on pẹ̀lú ọkùnrin mi.
Dàpọ̀, use the door. Mo ní so many things tí mo fẹ́ lọ ṣe nínú ilé yẹn. Use the door.
Like I should leave your house.
Like leave.
Kí n jáde. Mi ò ní dúró kò insult personality mi. I won't stand here and you're going to embarrass me, so I'm going to leave. Right?
Bọ́ síta. Àwọn ajá ìdá, ṣé wọ́n tún wọ́n lẹ̀ ni?
Ó láìkẹ́. Ó dé táìdé. Ó dé bẹ̀rẹ̀ sí ní sóyìnbó, ó sóyìnbó, ó sóyìnbó.
Mo sọ fún ẹ.
Sọ fún ẹ. Òyìnbó kò jẹ.
Mo ṣe wá fún English yẹn. Leave. I said leave.
Ọmọ.
Wà á baby. Mo gbádùn. Orí ẹ̀ wà ń bẹ̀.
Sori tí ọ̀bọ̀ ìbá wà lálẹ́ kò ní sùn gidi.
Látẹ̀yìn lọ kó máa gbé gbogbo náà fún ẹ.
Orí ẹ̀ girls yìí ó.
Yeah.
Hello, wow, Túndé, right?
Yeah, Tunde ma.
Good. Have your seat.
Thank you.
Ṣàlàáfíà.
Àlàáfíà ni mo wà ma. Actually, ó yẹ kí n ti wá rí yín látijọ́ yìí, but àwọn clearance àti business tí mo ń try láti sort out ni ò jẹ́ kí n ti wá látijọ́ yìí. I'm sorry ma, torí mo ti ń disturb ẹ gan pé ó yẹ kí n ti wá rí yín.
That's good. Omi nìkan ló wá fi ṣẹ́ lálejò ní. Mídé! Arámidé!
Mami!
Please come.
Èmi ni mo ti sọ pé mo ṣe wà okay for now.
Oh no, not her.
Mami!
How are you? Roya.
Okay. Ah ah. Uncle Túndé, ṣé wà okay?
Really, I'm fine, thank you.
Ṣé wà bored ṣá?
Ẹ dúró náà o. Ẹ ti mọra yín already.
Yes, ma. We used to talk on phone.
Oh, okay.
Yes.
Sista mi.
Alábòsí. Kí ló ṣe ẹ́ tó ń ṣẹ́jú pákópákó? Àti pé ibo ló ti ń bọ̀ tó kó sí ṣáná wọlé?
Ẹ wo, ẹ fi ṣáná wọlé sílẹ̀. Mo kàn fẹ́ sọ fún yín ni wípé ah, ẹ mú ojú lọ sọ́jà.
Ara mi dé.
Uncle Túndé ló fine báyìí.
Wo bí ṣé gbogbo pack juice ta kó wọlé lọ́jọ́ yìí ẹ ti mú tán, ẹ ti mú délẹ̀? Bẹ́ẹ̀ mi lọ mú ẹyọ kan wá, chilled one with ice.
Àlejò ni.
Ẹyọ kan tó kù náà nìyẹn.
O tó bẹ́ẹ̀, please go ahead and drink. Kó lọ wọnú store kó já mi.
Uncle Túndé, mò ń bọ̀ jàre.
Àǹtí Solo, ẹ ṣé.
Kó jókòó jáde, my dear.
Ẹ ṣé gan ma.
Mo ní ìbéèrè kan tí màá bí ẹ.
Okay ma.
Jọ̀ọ́, irú ọ̀rẹ́ wo ló wà láàárín wa àtọmọ mi?
Ọ̀rẹ́ gidi ló wà láàárín wa ma. Like, I'm ready to spend the rest of my life with her. I truly love her so much. Òun náà dẹ̀ mọ̀, Ọlọ́run lẹ́lẹ́rìí mi mọ̀. Tí ẹ bá sọ pé ó ti yá lónìí olónìí, mo ready láti wá tọrọ ẹ̀ ní ṣùlọ́kà kí n dẹ̀ fẹ́ níyàwó sílẹ̀.
Oh.
Yeah.
Ìdí tí mo ṣe ń béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀ ni wípé ọmọ mi tó wò yìí, ó ti fojú winá sẹ́yìn o. Èmi ò dẹ̀ wá fẹ́ kí ẹlòmíì tún wá wọnú láìfẹ́ kó tún jákulẹ̀, kó ṣe bó ṣe wù ú, kó máa lọ.
Sorry ma. Mo fẹ́ràn ọmọ mi dáadáa. Ó mọ̀ pé mi kì í ṣe irú èèyàn bẹ́ẹ̀. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun dénúdénú ni. Bó ṣe jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, tó bá ní òun ṣe tán lọ́la, tó bá ti yé eégún tí ó ti yé ọ̀rẹ́ tèmi mà. Nítorí pé mo nífẹ̀ẹ́ bí eyín ṣe ń nífẹ̀ẹ́ àwọn ni. Bẹ́ẹ̀ ni mà, mo nífẹ̀ẹ́ bí èékánná ṣe ń nífẹ̀ẹ́ àtàǹpàkò. Ó fúnra rẹ̀ mọ̀ mà.
Well, tó bá jẹ́ pé bó ṣe sọ yẹn náà ni, inú mi dùn sí, mo dẹ̀ fara mọ́.
Thank you ma.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín ma.
Ọlọ́run á dẹ̀ ṣe yín lórí ara yín kalẹ̀.
Àmín Ọlọ́run ọba.
I would excuse both of you now, torí mo rí pé ẹ ti ń fọwọ́ tọ́ra yín.
Ah!
Mummy.
Kẹ bá lè parí ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kí èmi máa lọ sókè.
Ah, no ma, kò ń ṣe pé.
Mummy.
Ìwọ ara tiẹ̀ kò ń gbọ̀n látẹ̀kọ́ ni, ṣé wọ́n ló lálejò ni?
Ẹ wo, ẹ má bínú pé mo pẹ́ o. Mo wò bí a máa rí àìsí mi dẹ̀rí. Ẹ jẹ́ kí n da omi ìyá mi.
Ah, okay.
Mídé.
Sister mi, ẹ wojú yín bó ṣe sáré change.
Alábòsí.
Mo fẹ́. Ó ṣe mí o.
What did I do?
Should have told her how much I love you.
But I did.
You did not. Wàá sọ lójú mi tèmi náà ṣe wà lórí ìjókòó mi pé, "Mommy, you love me gan. Come on."
Mummy mọ̀, but ṣé mo máa tún máa dágbàlagbà sẹ́yìn ni?
Okay, let me ask you something. Can I kiss you here? Like here? Can I?
Mídé.
Ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run wa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́ kémi dùn bí oyin.
Ọ̀rẹ́ mi.
Àwọn ilé
Ọkàn mi bá mú kúrò bàbá.
ìwọ òun ṣọmọ gidi látànà, òun kì í ṣọmọ gidi.
Ah, ah, má bínú.
Àbà.
Òde ló dùn. Òde ló dùn tí mi fi mojú lé mọ́. Ah, ọ̀rẹ́ mi.
Wọ́n mi ọkàn wa òbí àmọ̀ ń dán ẹnu, mo fẹ́ sọ pé oníṣẹ́ ló ń dán sí látànà.
Ah, Túndé ni. Túndé ni.
Lover girl.
Ah, Ọlátúndé Àlàdé mi.
Ó ga KPK kò pọ̀ kẹ̀,
Ó pọ̀ dànù.
Ó pọ̀ bàjẹ́.
ó pọ̀ yamayama.
Ó pọ̀ yàkà.
Ó ga KPK ó pọ̀ yamayama.
Kò pọ̀ kẹ̀. Ó pọ̀ dànù.
Irú aṣẹ́wó òṣì, mo lọ mò ń bọ̀ ló bá rí ikú ẹ̀ jẹ́.
Ah, hey, ọ̀rọ̀ àná yìí náà ni mo ṣe padà sẹ́nu ẹ̀. Túndé ò jẹ́ ń gbádùn àìsàn ẹ̀.
Pẹ̀lú ọkọ ìyàwó, ẹjọ́ irú kọ́lọ̀ aṣọ wo ni ká wá mú báyìí?
Sis, kí lẹ̀ ń sọ yìí? Purple and orange la máa mú náà.
Àbí tomato red.
Àbí náà.
I don't like such colors.
Kí ni?
Ìrìn àjò
I'll do monotone.
Àwa la fẹ́ ṣe wedding fún ẹ.
ìwọ ló
Monotone peach.
Àwa la fẹ́ ṣe wedding fún ẹ.
Monotone.
dákun tọ́ mi sọ́nà o.
Ẹ ká black and white.
N kò lẹ́nìkan bí kò ṣe wọ́, kábíyèsí àfinimọ̀nà o. Mo wólẹ̀ mo bẹ̀bẹ̀ pé kó wá fàyè mi dára ire. Torí para tó wà mọ́ kòkó Fàmọ̀dá o. Àrà tó apẹja ṣóhun ní fòdò dá. Wá fi mí dára, ó ọba ọ̀run. Ara ire ní kò fi mí dá. Mi ò fẹ́ sọkún mọ́, mi ò fẹ́ ké mọ́, mi ò fẹ́ lẹ́kẹ̀ẹ́ òṣè. Láyé mo wá o, ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run á mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh, yeah, ọba mi o. Oh, yeah, oh. Ìwọ lọ́ba tó mọ ìbẹ̀rẹ̀ ayé mi o. Ìwọ ló mọ ìparí ayé mi o. Mo yún ìgbín nínú ìkarahun bà mí o. Ìwọ lọ́ba tó mọ ohun gbogbo. Fàyè mi dára ire rẹ̀. Óyè ọ́, óyè ọ́ o. Bàbá wa fàyè mi dára ire o.
Blood. Blood, how far now?
Guys, wetin dey happen now? Why una dey shadow me?
Tuna, na blood wan follow you world.
Nigga, wetin I wan follow me word? I no wan talk to anybody.
Tuna.
I no wan talk to anybody. Make una free me. Can't you get it?
Tuna, na Frank wan see you. Frank wan see you.
Wetin you wan see me for? It is another new life.
Tuna, you know say na anytime whistle fit blow.
Guys, you all need to understand this. Everything that is in school, I feel for school. We are all matured now. All those whistle, mi ò ń listen sí mọ́. I no dey hear am again. Free me, please. Ah.
Dog will be always dog.
Na so.
Eh, dog, dog.
I don clear una. Kò yé yín, Ankara ò jọ léèsì mọ́. Free me.
Bro.
Free me, please.
Bro.
Okay, free me, man.
Bro. Na Frank dey call you.
Tuna.
Frank dey call you, you no hear. Eh, Frank dey call you, you say you no hear.
Káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh.
Túndé tó kàn án.
Ajala. Tunde talk say e no dey hear whistle again.
You no tell am say na me send you. Ẹ dúró, ó sọ fún pé mi ni mo rán yín ni.
Baba mi, I tell am say na you send us o. But that dog dey tell me say he no send big dog again. Say he no even send any dog again.
Chicken, call am for me.
Yeah. Mo wà pẹ̀lú ẹ̀ jàre.
Kò sọ́gbọ́n máa rí bẹ́ẹ̀. Yeah, ṣáà jẹ́ ká gbà pọ̀ lọ́rùn bàbá. Okay, you know what? Let me call you back, please. Hello?
Hello, Tune. Na big dog won't follow you yarn.
Tuna, I send my guys to you.
Big dog. I don tell una say I no dey listen to whistle again. How many times do you want me to repeat myself? I am not interested.
Hello, boy. If I dey blow whistle, tí mo bá ń fọn whistle, Túndé, jẹ́ kó máa ring bell, kó máa dún, kó máa dún. Mo ní kó máa dún létí ẹ̀ gọ̀gọ̀. Ṣó yẹ?
Frank, what do you want?
Okay. Fún wa lọ́wọ́ méjì.
Did you just say 2 million naira?
₦2 million.
Àdánwò tí ó pa wá lẹ́kún, àdánwò tó kọjá agbára wa o, àdánwò tí ó báyọ̀ wá jẹ́, Èdùmàrè dákun má ṣe jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ibi ọ̀rọ̀ yìí kángun sí ó ṣòro o.
Bó ṣe máa máa ṣe nìyẹn nígbà tó yẹ kí wọ́n ní ọlọ́sọ. Bó ṣe máa máa ṣe nìyẹn. Bó ṣe máa máa ṣe nìyẹn, ìwọ ọ̀lẹ burúkú. Tí wọ́n máa nà ẹ́ sìn.
Èmi ṣe fún ẹni wọ́n Ẹwọ́ ìwà ọ̀rẹ́ ṣe.
Ó ṣe.
66 9 6 4 kà 6 4. 6 4. Babe. Ṣé o wà ókè ṣá?
What is this?
Hey!
What is this?
Oh my God!
Ṣé wọ́n ni wọ́n bẹ̀rẹ̀ kọ́?
Kí ló ṣẹlẹ̀ níbí?
Explain to me.
Oh my God.
Ṣé ìwọ ni àbí ìwọ kọ́?
Oh my God. Hey. Mofe, where did you get this from? Where did you get it? Baby, I can't explain. I can't explain. Please, I beg you in the name of God. Mo fi Ọlọ́run ọba ẹlẹ́dàá ẹ̀ mo fi bẹ̀, please.
Túndé. Àlàyé mi ló wà lẹ́nu ẹ̀. So ìwọ ni Túndé.
Baby, baby,
You raped me. And you still came around me and made me fall in love with you.
baby, I did it to protect you.
Which,
I did it to protect you.
which, today, the rape of the seeds that you love me.
See, tí mi ò bá ṣe nǹkan tí mo ṣe yẹn, they will all rape you. And he will kill me. Remember pé mi ò mọ̀ ẹ́ rárá láti ilẹ̀ nígbà yẹn. But ẹran ara ló jẹ́ kí n ṣe. Ìwọ náà ṣàgbọ́ everything tó ń sọ.
Túndé,
Baby, just calm down.
you should have allowed them kill you.
Let's kill me.
Darling, you want me to die? You don't want me to die. You know how much I love you. Baby, baby, calm down, please. Baby, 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 just let me explain myself to you. Mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Baby, please. Nítorí àwọn owó tí wọ́n béèrè lọ́wọ́ mi all the time ti pọ̀ jù ní. Nígbà tí mo ti yára pé mi ní fún ọmọ ló jẹ́ kó release video yìí. Mi ẹ̀ bá mọ̀ pé fídíò bẹ́ẹ̀ wà lọ́wọ́ wọn.
Indeed.
Baby, please.
I hate you. I hate you.
But I love you.
I will never, ever forgive you. Because mo mọ̀ pé tèmi kọ́ ni àkọ́kọ́ ṣẹ́yìn. You guys rape girls at will.
No, that was my first time. And that was the last. Believe me, I swear to God, that was the last. Láti ìgbà yẹn ni mo ti kúrò láàrin wọn, please, baby, báwo mo fẹ́ explain ara mi?
I will never, ever forgive you. And you will pay for this.
Baby, please. Baby, please. Baby, please. Please, má ṣe báyìí fún mi. I beg you in the name of God. I truly love you. I truly love you.
Ọ̀rọ̀ yìí le o, ó le. Ọ̀rọ̀ yìí le o.
Ó ti tó, ó ti tó, mo fẹ́ jọ má fẹ́ kó ṣe ẹ léṣe. Látàwọn tó ti ń ké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ló tún fẹ́? Jọ dúró lọ. It's okay, it's okay.
Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó máa
Ẹ kúlẹ̀ o. Báwo ni? Ọ̀rẹ́ káàbọ̀. Sista, kí ló ṣẹlẹ̀? Ìgbà tí màá ti dé látọ̀dọ̀ Túndé ni. Àṣé ìfẹ́ ẹ̀tàn ló ní sí mo fẹ́. Pẹ̀lú gbogbo I love you torí tọrùn. Àṣewọ́ ni. Àṣọlé ni.
Ah, mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé all men are scum. Because tí ó bá ṣe bẹ́ẹ̀ ni pé kò ṣe nǹkan tó ṣe. Ara dẹ̀ fún mi náà. Ara fún mi bó ṣe ń kí ẹ̀fún tó ṣe pé òun nìkan lòun perfect jù láyé yìí. Àṣé nǹkan tó fẹ́ ṣe lélẹ̀.
Ó tẹ́rì.
So sister, kí ni way forward? Because a kò lè jókòó ká máa wò báyìí, we got to do something.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe ju pé ká lọ arrest gbogbo wọn. Bẹ́ẹ̀ ni ẹ̀wọ̀n náà máa kú sí.
Àbí kí mi kọ́kọ́ pè kí n fún lépè? Hey, calm down, má kí now. Má ṣe rẹ léṣe nítorí èèyàn kan tó wà reliable rárá tán. Àbí kí mi pè kí n kọ́kọ́ fún lépè?
Kò need. Kò need, kí ni ìfẹ́ kí ni ìfẹ́ ṣe fún wọn? Ọlọ́pàá làwọn fi arrest wọn. Nonsense nìyẹn náà. Ó mọ̀ wọ́n ṣe gbogbo nǹkan tó ń ṣe ni. Ìkẹyìn ló máa ń ṣe bẹ́ẹ̀ náà.
Dáríjì mi o, má ṣe ro ti ìgbà ìmọ̀ mi. Ìgbà ìmọ̀ mi nìyẹn, dákun má ṣe bínú. Foríjì mi o, ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ òdodo ni, mi ò lè fi ẹ́ ṣeré. Ó gbomi jẹ́ lójú mi, ó mọ kàn mí gbọgbẹ́. Tọwọ́ aago bá ṣe yí padà ní gbogbo ìwà ìbàjẹ́ tí mo ti wù ń bá má ti ṣe. Dáríjì mi o, má ṣe ro ti ìgbà àìmọ̀ mi. Jọ̀wọ́ ro ti ìfẹ́ tí mo ní sí ẹ. Ìfẹ́ o, ìfẹ́ o, ìfẹ́ o, àìṣẹ̀tàn ni mo ní sí ẹ.
Ajá yín dà? Where is the dog? Ajá ńlá yín dà? Are the dogs deaf or something? Where is the big dog? Ajá ńlá yín dà? Sorry, what's going on here? Are the dogs deaf? Òlélẹ̀ tó dàbí ẹ̀kọ́ àtọ̀lẹ̀.
Dog, dog.
Ọ̀rọ̀ tí ó délé ọba ọkàn yìí. Kúrò lọ́nà fún mi, jẹ́ kí n kọjá. Let me pass, I want to see the dog. Hello? Dog. Kí ló ń ṣẹlẹ̀? Wetin dey happen for here now? Wetin dey happen for here now? Èwo làwọn tinú ẹ̀yìn yìí? Wetin dey happen for here now? Ah, ẹ wá, ẹ jẹ́ kó rí i pé o na tunene be this o. Dog wey dey chop shit go run when e get to suck away o. And pig wey dey eat dead body must bow when e get to mortuary.
Túndé!
Wetin dey happen here now?
Oh, bro, calm down. Wetin dey sup?
Don't tell me to calm down. Mo ń kọjá, mo fẹ́ ọ̀gá yín ni mo fẹ́ rí, wọ́n dúró sọ́nà. Tí n bá gba ilé tí wọ́n á tẹ̀sẹ̀ lébọ̀ kó tó gbọ́ràn. Big dog, no be say I dey open eye for you. I'm here to clear you. Gbogbo all this threat wey na dey give me don too much for me. I no like am again. I no get any money wey I wan give anybody.
Maybe.
Make una free me now. I no dey hear any whistle again. I no dey hear any whistle again. Like òwú wà létí mi.
Ajá ńlá fún wézù. Ó ní pé o gbọ́. Na me be the big dog. Èmi gangan lajá ńlá. If I dey bark, nobody barks. Dúró. O tún fẹ́ kí n máa bínú náà. O tún fẹ́ kí n máa bínú. Ìwọ fúnra ẹ̀ ò dẹ̀ mọ̀ mi. Ó mọ̀ mí náà. Tí kì bá ṣe ìfẹ́ tí mo ní sí ẹni, you will have been deleted by now. Eyín tí ajá fi ń bọ̀ mọ̀ ṣe ló fi ń bù jẹ. Ó kè sọ fún mi. Ṣé nítorí pẹ̀lú tí wà? Ọwọ́ méjì péré la bèrè náà. Tuna. Ó dẹ̀ ṣe máa bèrè ọwọ́ mẹ́rin.
See, Ajanla, me I clear you now, make you understand well. Do you know who I am? Do you know who I am? Na so hold up take dey start o. I no wan gree. You no wan gree. Na so war dey start. Listen and listen good. I no dey hear any whistle again. I no dey hear any whistle again. Make una free me. Simple. Kí ló ń sọ̀rọ̀ eléyìí? Wá jẹ́ mi lẹ́fẹ̀ẹ́.
Dáríjì mi o, má ṣe ro ti ìgbà ìmọ̀ mi. Ìgbà ìmọ̀ mi nìyẹn, dákun má ṣe bínú. Foríjì mi o, ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ òdodo ni, mi ò lè fi ẹ́ ṣeré. Ó gbomi jẹ́ lójú mi, ó mọ kàn mí gbọgbẹ́.
Who is that? Who is that?
Tọwọ́ aago bá ṣe yí padà ni.
Òun nìyẹn. I can see.
Oh, that's it. Oh, you want, yeah, you.
You are the wanted there. I think what tipẹ́tipẹ́.
Good. Man, you are under arrest.
Get up. You're under arrest.
Guys, Arrest him.
Now get up now. Did my friend?
Má ṣe ro ti ìgbà ìmọ̀ mi. Ìgbà ìmọ̀ mi nìyẹn. Dákun má ṣe bínú. Foríjì mi o. Ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ òdodo ni, mi ò lè fi ẹ́ ṣeré.
So sorry, ṣé mo dá yín dúró jù? Tilétilé lẹ́yìn ni o. Don't mind me. I have some clients here. Mo need láti watch med wọn. Ṣé kí n fún yín ní drinks? Okay. Báwo lẹ́yìn fi báyìí?
Ó kàn rẹ̀ mí.
It's nothing strange actually. Ó yẹ kí n ti fún yín ní results yín. The test results came out and it's 3 weeks gone. You're 3 weeks gone. Yeah, the earlier time they collapsing, that was because you are exhausted. Not to worry, you just need some rest. You need that to relax a bit. Congratulations. Miss Mufe, are you okay?
I'm pregnant.
Of course, yes, you are pregnant. Is everything all right? Congratulations.
Thank you.
So, in no time, you can come and keep up with your antenatal. Hmm?
Ọ̀rọ̀ yìí le o, ó le.
Is everything fine?
Ọ̀rọ̀ yìí le o, yeah, ó le. Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí, ó dórí àgbàkodò. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó mà lágbára o. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó mà lágbára o. Ọ̀rọ̀ yìí le, ó le. Ọ̀rọ̀ yìí dórí àgbàkodò, yé ó le, yeah. Ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó ṣòro. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó ṣòro o. Àdánwò tí ó pa wá lẹ́kún, àdánwò tó kọjá agbára wa o, àdánwò tí ó báyọ̀ wá jẹ́. Èdùmàrè dákun má ṣe jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Ibi ọ̀rọ̀ yìí kángun sí, ó ṣòro o. Wá fi mí dára, ó ọba ọ̀run, ara ire ní kò fi mí dá. Mi ò fẹ́ sọkún mọ́, mi ò fẹ́ ké mọ́, mi ò fẹ́ lẹ́kẹ̀ òṣè. Láyé mo wá o, yeah. Ìwọ ṣàlámọ̀ kókó ayé mi o. Ọlọ́run wa mọ̀ mí, mọ̀ mí bó ṣe fẹ́. Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá. Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh yeah, ọba mi o.
Miss Mofe, ṣe wà okay?
Dára ire.
Miss Mofe. Aunty Mofe. Ẹ ń ronú ni. No, no, you really do not need this. Mo ti sọ fún yín, eléyìí ti kúrò ní pé condition mi at 3 weeks and all that. Look at how you are. Your baby need all your sanity right now. Nǹkan tó ṣẹlẹ̀ sí yín, it's just a coincidence, mere coincidence. And you need to live on. Ṣebí torí yẹn ló jẹ́ kí n take in personal interest lórí health yín. Mo ò ní kẹ́ máa kẹ́ anybody máa bá mi look after you because I care about you.
Thank you very much.
Àǹtí Mofe, mi ò fẹ́ kẹ́ ronú rárá mọ́. Ẹ ní ìdẹ́, ó wà dangerous to your health. Ó léwu gidi gan ni. Ó léwu fún baby. We don't want to lose the baby. Ó léwu fún ẹ̀yin gan. Your BP. You don't need that. Ọlọ́run má yẹ ká rí burúkú. There is still more to life for you now. I know you want the baby. And I want both of you. Nǹkan tí mo fẹ́ kẹ́ máa bá mi ṣe. Take a lot of water. At least 6 glasses of water a day for me. Àwọn fruit tí mo suggest yẹn. A matter of fact, mo ti ní kó bá mi get kan sàlẹ̀ bẹ́ẹ̀. You know? And don't worry. Your next visit is in 2 weeks. Ẹ̀ẹ́dẹ̀ nígbà tí bọ́dà ara yín rárá. Èmi fúnra mi ni màá wá gbé yín. Mm? Ẹhẹ́n, that's the smile I'm expecting. Thank you. Just keep our words. Nǹkan tí mo sọ fún yín. Take your fruits, take your water. At least 6 glasses a day. Mm?
Káyé mi dùn bí oyin.
Thank you.
Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá.
You are welcome. Ẹ pẹ̀lẹ́.
Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́ o, má jẹ́ káyọ̀ mi bàjẹ́. Ooh. Oh yeah, ọba mi o. Oh yeah, oh. Ìwọ lọ́ba.
Mofe, thank you so much. Thank you for changing your mind. Thank you for beating me. Thank you for everything. Thank you for saving my home. At least kò jẹ́ kí n rí ibi dé sí. Thank you, Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ jù báyìí lọ.
Tunde, and I hope you learned some valuable lessons in there.
A lot. Nǹkan tó jó rí ẹnu ò lè ròyìn tán. But I thank God for life. And I thank you once again. Mo fẹ́. Báwo ló ṣe wá ṣe láti save me? Báwo ló ṣe padà change mind ẹ? How do you save me? How do you save yourself? And all.
Mi ò lè sùn ní mọ́mí.
'Cause I wear my shoe myself, and I know where it pinches.
Ṣé
Wear my cross myself, and I know how heavy it is.
lórí ìrònú yìí òun ló torí ẹ̀ jókòó láti alẹ́ títí di àárọ̀ yìí tí ó sùn níbi tó ti ń ronú?
Ṣé kò tó? I'm on the crossroad. Ló ṣe ló ṣe padà sí.
Lóòótọ́, ó tó rò, but I'm going to ask you a question. Tí n bá dẹ̀ béèrè nǹkan yìí lọ́wọ́ ẹ̀, I need you to give me a very honest answer. Answer tó bá fún mi, òun ló máa determine nǹkan tó máa ṣe.
Now tell me, ṣé o rántí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lálẹ́ ọjọ́ yẹn? Good. Ṣé lóòótọ́ ni wọ́n ní tí Túndé ò bá bá ẹ sùn, gbogbo àwọn làwọn máa take turns on you? Do you think tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, tí gbogbo wọn take turns on you forcefully, wípé o máa lè ever dáríjì wọn? Or ṣé o wá rò wípé o jẹ̀bi? Ṣé o rò ó ni wípé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, if they took their turns on you forcefully, wàá lè dáríjì lọ́jọ́ iwájú tẹ́ bá tún ríra? Do you think you will be able to live with that? So, àwọn ìbéèrè tí mo bi ẹ́ yìí, ó máa dáhùn, ó máa dá ara ẹ lóhùn lóòótọ́. Tó bá ti wá dára ẹ lóhùn truthfully, wàá mọ nǹkan tó yẹ kó ṣe. But in the meantime, I need you to try and sleep. Your health is more important to me. Ṣó ti gbọ́?
Ọ̀rọ̀ yìí le o, ó le. Ọ̀rọ̀ yìí le o, yeah, ó le.
To be sincere with you, this is a serious one.
Ó sọ sí ni lẹ́nu,
There is no way he won't be involved if others are arrested.
búyọ̀ sí, ó dórí àgbàkodò.
I can understand. If I could remember vividly that night, he was forced to do it. He was forced.
With who? His friends. Won't make wait that night to rob you people's house?
Lawyer, kí ni wọ́n ń try láti sọ fún pé ṣé kò sí nǹkan tẹ́ lè ṣe sí ni?
You see, those guys, they will exploit you people with the video.
Exactly what happened. Wọ́n demand for 2 million naira lọ́wọ́ ẹ̀. His refusal to do that brought about all this.
You see, now an argument in court had to be he did it that night to prevent others from doing it. So with this, he would only be charged with armed robbery and cultism.
Thank you so much for changing your mind. Thank you. And I want you to know I still love you. I still love you. I want to spend the rest of my life with you. I will do anything to make you happy. Please, just forgive me and accept me back.
That's your son.
My son?
Ìrìn àjò mi, kábíyèsí àfinimọ̀nà o. Mo wólẹ̀ mo bẹ̀bẹ̀ pé kó wá fàyè mi dára ire.
Torí para tó wà mọ́ kòkò ní fàmọ̀ dá o.
Sit down.
Àrà tó wà pẹja ṣóhun ní fòdò dá.
Mofe, thank you for everything. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe, pẹ̀lú gbogbo mo ṣe hurt ẹ, síbẹ̀síbẹ̀ náà ó tún ṣì dáríjì mi. I do not know if I deserve this, but I know I owe you my life. Trust me. Trust me. Thank you once again, Mofe.
Jẹ́ kó yẹ mí títí dalẹ́, káyé mi dùn bí oyin. Ó ọgbẹ́ ọkàn mi, bá mi mú kúrò bàbá.
Son?
Yeah. Jọ̀wọ́, jọ̀wọ́, jọ̀wọ́ o, dá sọ́rọ̀ ayé mi. Kábíyèsí jọ̀wọ́, Èdùmàrè jọ̀wọ́, jọ̀wọ́